Ọ̀ràngún lẹ́ẹ̀lámùtúndé lónìí orí mi àfirẹ̀ àfijú ni mí mo mọ̀ fúnra mi mo fira mi ṣàwàdà. Sheikh Tajudeen o, Kọ́láwọlé Ọláwálé, lónìí ní ọjọ́ ìbí rẹ̀. Wàhábù ló pè mí sórí aago lónìí mọ́ kí ọ̀rẹ́ òun. Olórí mọ́nàmọ́ná sunwọ̀n ládé o, orí òjò ló sunwọ̀n lọ́fà o, olórí orí òun sunwọ̀n láwùjọ. Mo kí ọ bàbá mi, àfijù nìyọ́ nínú àwọn àfa o, ó ti ròkè àlọ́ onírẹ̀lẹ̀ lọ́lọ́ Ọlọ́run ọba. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Àlá òní fọ́dún káàọ̀tì lọ́lọ́ Ọlọ́run ọba. Ayé rẹ̀ ò ní dórí kodò bí ẹ̀rọ afámi. Iwájú iwájú lọ́pọ̀ ẹbí tí ń rẹ́ sí, iwájú lọ́wọ́ rẹ̀ ó máa lọ. Akírídìí ogun bẹ́ẹ̀ la rí tọ̀sà, ayé onírìdì rẹ̀. Àlọ́ onírẹ̀lẹ̀ ó sì máa ga. Orí àdìrẹ oníburú kò yẹ dúdú, orí rẹ̀ oníburú nílé ayé. Ọjọ́ délé yìí, àló ṣe mí sí lọ́lá lọ́hùn tọmọtọmọ nínú owó ńlá, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó bẹ́ẹ̀ màmá ní Ibrahim ń kọ́ ṣe ń bẹ lálàáfíà ara. Ibà ń kọ́ ṣe ń bẹ lálàáfíà ara. Gbogbo wọn pátápátá ni ó bá ń kí. Báńkà ìṣà o, torí wọn ò gbàgbé rẹ̀ rárá rárá. Amọ́dún ń kọ́ báńkì dáadáa, Ládẹ́rọ̀ǹgẹ́ ni ó máa kí. Ògún ni mí, ògún onírè ọmọ abúlé ṣòwò. Kò sọ pé Adéròǹkẹ́ ọmọ ogun onírè ni ó bá ń kí gbogbo wọn pátápátá. Lónìí mo rí bànílé bàbá tó bí ọlọ́mọ, àfijọ́ aláǹfà, Kọ́láwọlé Ọláwálé. Àlọ́ òní tó lọ́wọ́ sàárè ọmọ. Ìlàyé aláwùrá bá mi lọ́ra ẹ̀mí yín, àgbà rẹ̀ adalẹ́ lọ́lẹ̀ Elédùmarè. Alárí ìdùnnú rẹ̀ ò ní dìbànújẹ́. Wàhábù ló ní máa kí ọ, ló ní máa kí ọ tẹ̀mí tẹ̀yẹ. Wọ́n lárí ìdùnnú ló jẹ́ sóhun o. Bẹ́ẹ̀ ni àrídùnnú gbogbo wa ò ní dìbànújẹ́ lọ́lẹ̀ Elédùmarè. Ó ní kí n máa sọ pé òjò pa mí ó má ṣe pọ̀rẹ́ mi, òrùn pa mí ó má ṣe pọ̀rẹ́ mi. Àlá òní fọ́dún kan ọ̀tí lọ́lọ́ Ọlọ́run ọba àmì àṣẹ. Ó ní kí n máa sọ pé ó ẹbí pẹ́pẹ́ ṣe ń pẹ́ nílé ayé, ìwọ onírẹ̀lẹ̀ ó sì máa gàn. Ó ní kí n sọ pé àwọn àmàríre bára wọn ṣe bọ́lá wọn sì ní rẹ̀yìn lọ́la níláyé Ẹlẹ́dùmarè. Ó ní kí n tẹ̀lé ọ lọ sílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ni ẹ́, ẹ̀gbá mọ́ ní sàbí agbègbè àkàlà, ọmọ erí jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Ẹ̀yìn lárídìí ogun lójú ogun, bàbá tẹ̀yìn láàròyìn ogun bára fágbẹ̀. Ẹ̀yìn lọ́mọ ẹni dúdú sí nílé, gbogbo tó wà ní ọmọ bẹ́ẹ̀ ṣe. Kò sóhun tó ń ṣe ní Mẹ́kà tá kì í ṣe lẹ́gbàá tiwa. Wọ́n ń go wọ́n mú mi sẹ́mi-sẹ́mi ní Mẹ́kà, àwa mú mi odò ogun lẹ́gbàá tiwa. Wọ́n ń garafá ní Mẹ́kà àhó, àwa ń gòkè Olúmọ lẹ́gbàá tiwa. Ẹ̀gbá ara kẹ máa jó jòjòjò lọ́fà kunkun tí ń jẹ ni ẹ̀yin lọ́ máa jó gbẹrú má jó gbẹ̀kan nítorí ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. Ọmọ àtẹni wíjọwíjọ tírun rẹ̀ ń gbọ́n lẹ́tùrú. Onírúurú ẹgbẹ́ pọ̀ lálákè o, Olúgbọ́njọbí lolórí wọn. Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́jà lọ́jọ́sí ló tún lọ Ẹ̀gbá orílẹ̀, òun ló sọ Sódẹ́kẹ́ di bàbá ogun. Lábẹ́ Olúmọ, Ẹ̀gbá ọmọ òru là ṣèkà, èèyàn tó bá ṣerú ẹ̀ lọ́sàn-án gan kò ní fara rẹ̀ lọ. Ẹ̀gbá méjì kì í jara wọn níyàn o, mọ́kò máa ń wíjọ́ èkejì àsì ní bá wa. Bẹ́ẹ̀ ni ọbẹ̀ màmá ni ọba márùn-ún ní bẹ́lẹ́gbà lágẹ̀. Olùbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀sìnì ọba ni, Olówó Dúró ọba ni, Aláké Ẹ̀gbá ńkọ́ ṣe ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. Onírúurú ẹ̀gbá pọ̀ lálákè o, Ẹ̀gbá Àgùrà, Ẹ̀gbá Òwu, Ẹ̀gbá Òkè Ọ̀nà, Ẹ̀gbá Aláké, gbogbo wọn ló gbà.